Àṣírí ńlá, ẹ wo òbítíbitì owó àti dúkìá tí Queen Elizabeth fi sáyé, owó tó lè bọ́ Nàìjíríà fọ́dún 4 ni. Gbogbo àgbáyé títí dórí Nàìjíríà ló mì tìtì lọ́jọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún yìí, ìyẹn lọ́jọ́bọ̀ Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí ọbabìnrin ilẹ̀ England Queen Elizabeth jáde láyé lẹ́ni ọdún 96, 96, lẹ́yìn tó lo 70 ọdún, 70 years, lórí oyè, tí ọmọkùnrin rẹ̀ tó dàgbà jù, ìyẹn Ọmọọba Charles, ẹni ọdún 73, 73, sì ti bọ́ sórí ipò ọba ilẹ̀ England báyìí. Ìrọ̀lẹ́ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní Queen Elizabeth kú lẹ́yìn tí àìsàn àgbà kọlù ú, tó sì jẹ́ pé òun ni ọba England tó pẹ́ jù lórí ìtẹ́. Ṣá o, owó tí yóò tó bílíọ̀nù 18 euro, €28 billion, tí yóò tó 20 tírílíọ̀nù náírà, ₦20 trillion, èyí tó lè gbé bùkátà Nàìjíríà fọ́dún 4 ni wọ́n ní Queen fi sílẹ̀ sínú àkáǹtì rẹ̀, tí wọ́n sì ní dúkìá tí yóò tó 500 mílíọ̀nù euro, €500 million, tí yóò tó 400 bílíọ̀nù náírà, ₦400 billion, ni màmá náà tún fi sílẹ̀ sáyé. Káàkiri àgbáyé ni wọ́n ti ń ṣèdárò Queen Elizabeth, bẹ́ẹ̀ ní Nàìjíríà náà gbé ọ̀rọ̀ ikú rẹ̀ sórí kọjá nǹkan mí-ín. Kódà táwọn tí kò jẹ́ nǹkan kan tí ìran Queen Elizabeth kò tiẹ̀ mọ̀ pé wọ́n wà láyé ń gbé àwòrán rẹ̀ sórí ẹ̀rọ ayélujára wọn láti ṣèdárò rẹ̀, tó sì jẹ́ pé bọ́babìnrin náà ṣe kú, gbogbo owó àti dúkìá tó fi sílẹ̀ ní ọba tuntun, ìyẹn Ọba Charles tó jẹ́ ọmọ rẹ̀, yóò jogún. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ owó ní ilẹ̀ England yóò pàdánù látara ikú Queen Elizabeth yìí, nítorí wọ́n máa ń pààrọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń lò, pàápàá gbogbo owó ilẹ̀ England tí àwòrán Queen Elizabeth wà, nítorí àwòrán Ọba Charles ló gbọ́dọ̀ wà níbẹ̀ báyìí. Ọjọ́ 21 oṣù kẹrin ọdún 1926 ni wọ́n bí Queen Elizabeth sí agbègbè Mayfair nílùú London. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀, ìyẹn Ọba George Ẹlẹ́kẹfà, jẹ́ ọba England kó tó gba ipò náà lọ́wọ́ bàbá rẹ̀ lọ́jọ́ kẹfà oṣù kejì ọdún 1952. Nígbà ayé Queen Elizabeth, yàtọ̀ sí pé òun ni ọba tó lágbára jù láyé, òun tún ni olórí àwọn ẹgbẹ́ Commonwealth, ìyẹn àpapọ̀ ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè tí England ti kó lẹ́rú rí, èyí tí Nàìjíríà náà wà nínú wọn. Yàtọ̀ sí Nàìjíríà, díẹ̀ lára àwọn orílẹ̀-èdè tó tún wà nínú Commonwealth ní Ghana, South Africa, Canada, Australia, Pakistan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oṣù kọkànlá ọdún 1947 ni Queen Elizabeth ṣègbéyàwó pẹ̀lú ọkọ rẹ̀, Ọmọọba Philip, ṣùgbọ́n tí ọkùnrin náà kú lọ́dún tó kọjá. Ọmọ mẹ́fà àti ọmọ-ọmọ mẹ́jọ ni Queen Elizabeth fi sílẹ̀ sáyé, tó sì dájú pé orúkọ rẹ̀ kò ní parẹ́ nínú ìtàn England àti gbogbo àgbáyé. Nínú ìròyìn tó ń jó, àwọn èèyàn ti kan gbajúmọ̀ olórin ẹ̀mí ní ajíhìnrere Tọ́pẹ́ Àlàbí lábùkù olóròǹbó nítorí tó sáré fi orin síta láti fi ṣèdárò Queen Elizabeth tó kú. Gbàrà tí Tọ́pẹ́ Àlàbí fi orin náà síta làwọn èèyàn ti ń kàn án lábùkù pé aláìníròònú ni àti pé ojú ayé burúkú ló ń ṣe. Àwọn ayé ní kò tiẹ̀ sí olórin ilẹ̀ England tó forin síta láti ṣèdárò ọba wọn, ṣùgbọ́n tí Tọ́pẹ́ Àlàbí tí ìran Queen Elizabeth kò tiẹ̀ mọ̀ pé Wà láyé ń sáré forin síta fún un. Kódà táwọn kan béèrè pé kí ló dé tí kò forin síta nígbà tí Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Lámìdí Adéyẹmi, wájà lóṣù kẹrin ọdún yìí láti fi ṣèdàrọ́ rẹ̀.